Bọ̀ fún ti tòní lórí ètò yín, ètò wa níkànnì yín, móhùnmáwòrán yín. Ẹ gbéyẹ̀wò náà ni ètò tí ó tún dé sétí gbọ́ yín ní móhùnmáwòrán yín tẹ́ ń jẹ́ gbádùn rẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Bùkọ́lá Kọ́láwọlé Àdìsá. Kí la tún máa gbéyẹ̀wò fún tòní? Ẹ ṣáà mọ̀ mí, oríṣiríṣi nǹkan náà ni mo ń lọ fún. Ìgbádùn yín báyìí, òun náà ni ìlágùn ti tèmi àti tàwọn crew wa náà ni o, kò ń ṣèmi nìkan nídìí iṣẹ́. Kí la tún jọ máa gbéyẹ̀wò fún tòní? Ẹ ti ń rò ó. Ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú tọkọ-tìyàwó náà ni. Ṣe mọ̀, gbogbo èèyàn náà la máa ń sọ pé ìdílé, ìdílé, ìdílé. Tó bá dàgbà dàgbà dàgbà, gbà tó bá yá, wọn á ní kó settle down. A ṣáà máa settle down náà ni. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ láàrin tọkọ-tìyàwó kan? Jẹ́ kí n sọ pé àwọn tó fẹ́ di tọkọ-tìyàwó, ó kù ọjọ́ 2 kí ìgbéyàwó wáyé ni ọkọ ó bá lọ́nù ilé lọ́jọ́ yẹn. Ẹ mọ̀ náà, kùkù kẹ̀kẹ́, a fẹ́ ṣe wedding preparation, a máa ṣe tibí, a máa ṣe tọ̀hún. Ẹ dẹ̀ mọ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni ìyàwó. Ká lè mọ bó ṣe ń lọ náà ni a ṣe máa ń yan gbogbo èèyàn lọ́rẹ̀ẹ́ o, kò ń ṣe pé bóyá gbé ìborùn o. Bó ṣe ń lọ ni mò ń já yín tán. Bí ọkọ ṣe wá ló bá dédé rí i pé òun wọ̀ ọ̀rẹ́ mi yẹn lọlé. Ìgbà tó máa dénú ilé, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀? Ìyàwó ló ká o, ó kàn káyàwó ni pẹ̀lú ọkùnrin míì. Ọ̀rọ̀ yìí ó ga gan o lọ́jà tá à ń sọ yìí. Ṣùgbọ́n kí n tiẹ̀ tó bẹ tán gan, tó bá jẹ́ ìnà, kí lẹ máa ṣe? Ṣé máa jẹ́ kí ìgbéyàwó yẹn, ṣé máa jẹ́ kó ṣeé ṣe lọ́jọ́ kejì ṣá? Ìgbéyàwó kọjọ́ 2 ni o, lọ́kọ bá káyàwó pẹ̀lú ọkùnrin míì lórí bẹ́ẹ̀dì ni o. Kò ń ṣe pé bóyá jọ ń ṣe eré nìkan o, ẹ mọ̀, eré orí bẹ́ẹ̀dì, ó ti yé yín. Tó bá wá jẹ́ yín lọkùnrin yẹn, ṣé lè jẹ́ kí ètò ìgbéyàwó yẹn, ṣé lè jẹ́ kó wáyé? Ṣé lè ṣe pẹ̀lú obìnrin yẹn ṣá? Ẹ kúkú mọ̀ wá, a máa ń lọ káàkiri láti mọ èrò àwọn èèyàn. Kí ni èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ tá a tún gbé yẹ̀wò fún tòní? Ẹ máa bá wa bọ̀.
Ah, serious issue gidi nìyẹn o. Because àwọn kò tẹ̀lé possible náà. Ṣé mo kò tẹ̀lé possible náà? Ìdí ni pé wọ́n ní imí tíntín létí àwo gbẹ̀gìrì. Ẹ̀jọ̀ ṣé tójú bá kúrò ńbẹ̀, ṣọ́kàn máa kúrò ńbẹ̀ ni? Ah, kò lè ṣeé ṣe. Àtẹ̀sí kọ́kọ́ dúró náà, tó bá máa ṣeé ṣe later, ṣùgbọ́n a sì kọ́kọ́ dúró náà.
Ah, ó máa le díẹ̀ o. Ah, ẹ tí mo ti náwó fún, tí mo ti nára fún, ó kàn máa ṣe báyẹn fún mi. Ìgbéyàwó yẹn ò lè hold láyé. Ah, pẹ̀lú wàhálà tí mo ṣe lórí ẹ̀, ah, ìgbéyàwó yẹn ò lè hold pàápàá.
Èmi ò, tó bá yẹ pé irú ẹ̀ bá ṣẹlẹ̀ tó ku ọjọ́ 2 tí ta fẹ́ ṣe ìgbéyàwó, tí mo bá ìyàwó mi ní orí bẹ́ẹ̀dì pẹ̀lú ọkùnrin mi, ah, mo máa lé ìyàwó yẹn dànù ni o. A lè ṣe ìgbéyàwó yẹn mọ́, so mo dẹ̀ máa lé dànù.
Inú mi ò ní dùn o. Èmi àti ẹ̀ á máa cancel ẹ̀ náà ni, mi ní ṣe mọ́, mi ní ṣe mọ́ o. Ah, inú mi ò ní dùn náà. Ẹ́ mo lè dáríjì, mo lè dáríjì. Tó bá bẹ̀ mí, mo lè dáríjì. Ah, mo kàn sọ bẹ́ẹ̀ náà ni wọ́n máa cancel ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, but mo sì lè dáríjì, mo sì lè dáríjì.
Gbogbo wọn téèyàn ti rà sílẹ̀ á di wípé ó waste. But ní tèmi náà, mi ò lè ṣègbéyàwó yẹn mọ́, but a kàn pé àwọn ẹbí ẹ̀ tó pé àjẹ́ kan mọ̀, torí kò sí bó ṣe máa jẹ́ náà téèyàn ò ní fi tó ẹbí ẹ̀ létí. So but ìgbéyàwó yẹn máa cancel.
Lọ́rọ̀ kan, ẹ̀ ní ṣe ìgbéyàwó yẹn?
Àlàyé láì mi lè ṣègbéyàwó yẹn o.
Ẹ dá gbogbo ẹrù.
Gbà tí mi ń sọ máa lè.
Ẹ ṣe gan sa.
Alright, sir. Irú ẹ̀bẹ̀ wo nìyẹn? Pé wọ́n bẹ̀ mí pé kí n gbàyàwó tó lọ gbóúnjẹ mi síta, tó lọ gbóúnjẹ mi síta, pé kí n gbà padà sínú ilé mi, àbí? Àìrọ̀ yẹn ò lè ṣeé ṣe.
Moment tí mo ti rí yẹn o, wedding cancel ni ó ń lọ ni. Eléyìí tí mo ti fẹ́ sílé gan, pé àdìbì pé mo ti fẹ́ sílé gan, tá a ti ṣe wedding, mo wá ká ọkùnrin lórí ẹ̀. Oh my God, ọlọ́mọdé alóko èèyàn lọ́rùn. Ó better kí n kúkú lè jáde ni. Ká má wàá sọ pé ẹni tí mo two nights to wedding, wedding cancel ni. Mi ò mind anything tí mo bá rà, ìyẹn ti waste nìyẹn. Àmì ò ní ní aspect yẹn, mi ò ní ẹni tó bá jẹ́ mi náà ká, èmi ò ní lè ṣe náà ni, mi ò lè ṣe, torí mo ti wò pé ẹni tí mo fẹ́ fẹ́, mo ti ní májẹ̀mú pẹ̀lú ẹ̀ pé ìyàwó mi ní, so kò gbúdọ̀ kí mi gbúdọ̀ ṣe irú nǹkan báyẹn ní moment yẹn mọ́.
Ní time yẹn síra 2 nights, ó ti kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ga, ẹ̀yin náà ti gbọ́ èrò àwọn èèyàn lórí ohun tá a tún gbéyẹ̀wò fún tòní. Ẹgbọ́n náà, ṣé kò sí ìfẹ́ mọ́ ni, àbí ká sọ pé kò sẹ́mi ìdáríjì? Ọ̀pọ̀ àwọn èèyàn yarí o, wọ́n láwọn ò ní ṣègbéyàwó yẹn mọ́. Bọ́ àwọn obìnrin, mo jẹ́rìí náà, a máa ń gba nǹkan tó pọ̀ mọ́ra. Tó bá jóbìnrin ni mo mọ̀, ó máa wò pé tọ̀, èṣù ni kán go ahead. Bó ṣe ń lọ nìyẹn o, bá a ṣe ń já yín tán lórí ètò Ẹgbéyẹ̀wò ń ta tún já yín tán fún lé lórí. Òun náà lélẹ́yìí tẹ́ jẹ́ gbádùn ẹ̀ tán. Ẹ tún pàdé wa ńgbà mi lórí ètò Ẹgbéyẹ̀wò níkànnì móhùnmáwòrán yín náà ni. Ẹ má yí kúrò, ẹ máa wò ó. Bùkọ́lá Kọ́láwọlé Àdìsá lórúkọ tèmi. Ẹ kú ìkàlẹ̀.